Ẹ̀yin ọmọ ìyá mi ti Ìkòyí Ẹ̀ṣọ́ ọmọ adìlẹ́ẹ̀dógún. Ó ẹ̀yọ́nú oṣólẹ̀ kan tún rèé o, tí àwọn ayé tí wọ́n fi máa dárí jìyàn àbí tí wọ́n fi máa jà láàrin ara wọn tí wọn kì í fi ń gbọ́ra wọn yé. Bẹ́ẹ̀ ni, ẹ rí i pé mo ti ṣe irú iṣẹ́ yìí rí, àmọ́ ó yàtọ̀ síra wọn nítorí pé èyí tí mo ṣe, mo kọjú àwọn kinní yìí síra wọn ni. So aṣọ dúdú dẹ̀ ni mo lò, àmọ́ eléyìí mo kẹ̀yìn, màá kẹ̀yìn wọn síra wọn. So then aṣọ wájì, aṣọ wájì la máa lò. So iṣẹ́ ni o, ọ̀pọ̀lọ́ rèé, ọ̀pọ̀lọ́ gbígbẹ, ọ̀gà rèé. Ẹ náà sá ti rí i pé bí ẹ̀yìn ọ̀gà ni mo fa pàtàkó mi léhun. Ẹ wá wò ó báyìí. Ṣé rí i pé mo kẹ̀yìn wọn síra wọn ni, mo kẹ̀yìn ọ̀pọ̀lọ́ sí ẹ̀yìn ọ̀gà. Eku asín rèé. Ṣé ẹ ti rí báwọn? Tẹ́ bá sì wo tàkọ́kọ́, ẹ rí i pé mo fatare kún wọn. Àmọ́ yìí fatare kún eléyìí, aṣọ wájì rèé. Tẹ́ bá sì wo tàkọ́kọ́, ẹ rí i pé aṣọ dúdú, aṣọ bíláàkì lásán ni. So àmọ́ eléyìí aṣọ wájì rèé. Ṣé ẹ ti rí báwọn? So bá ṣe fi wé náà rèé, á fi wé tíbì kankan ò ní hàn lẹ̀ rárá. Ṣé ẹ ti rí? Akẹ̀yìn wọn síra wọn ni o. Ṣé ẹ ti rí báwọn? Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí báwọn? So a wá fi òwú dúdú, òwú dúdú, òwú télọ̀, a fi wé. Tá a bá ti fi wé báwọn, so a wá jó, a fàtàrí kan sí lẹ́gbẹ̀ẹ́. Atari àjà ni o. Atari ńlá sì ni tàkọ́kọ́ tí mo lò yẹn. Atari àjà là á fi sí lẹ́gbẹ̀ẹ́ lẹ́yìn ìgbà tá a bá wé dáadáa. Èmi ò fẹ́ mọ béèyàn ṣe lágbára tó, tá bá gbọ́rọ̀ èèyàn déwájú rẹ̀ tí ò bá mọ bó ti yẹ kó ṣe wà láì, kódà bó jẹ́ àwọn àjẹ́ wọ́n jà túká ni. Tá bá wá jó tán báwọn, á wá fi síngbẹ́rẹ́ mẹ́ta mẹ́ta sóríkèéríkèé ara, mẹ́sàn-án sáàrin orí. Ẹ rí i pé tàkọ́kọ́ yẹn kò ní gbẹ́rẹ́ nú. Àmọ́ eléyìí aláṣọ wájú onígbẹ́rẹ́ nú, gbẹ́rẹ́ mẹ́ta mẹ́ta sóríkèéríkèé ara àti mẹ́sàn-án sáàrin orí. Èyí tó bá kù, á máa fi amárayá lò, ìyẹn ṣìnáàpù àbí lọ́ọ̀dù. Tàkọ́kọ́ yẹn dẹ̀ ní epo pupa àbẹ́kọ. Ẹ má lọ ṣe mistake o. Ó jọra wọn tòótọ́, àmọ́ ẹ má fi wéra wọn. Ìkòyí Ẹ̀ṣọ́ máa dì í lẹ́ẹ̀dógún. Jìgàn lójú ogun ẹ̀rù yẹ̀yẹ́ gbogbo lẹ́kílẹ̀. Gbogbo ẹni tí ń bá fún láṣìírí, ẹ jọ̀ọ́ ẹ má bá mi dán wò. Ẹ má kàn kọ àṣírí mi sínú ìwé lásán, kẹ́ ẹ mọ̀ pé oògùn ń bẹ níbi tó wà. Wàláì. Ògùn ń bẹ níbi tó wà. Ìlú Ògbómọ̀ṣọ́ lèmi fi kalẹ̀ sí o. Níbi tá a ti mú kọ àbàká tó mú kọ yẹn gan, Ògbómọ̀ṣọ́ ajílété. Bẹ́ẹ̀ ni, à ń jọ láre o. Ọmọ ògbójúlógún sọmọ àjẹ́ǹkó. Ajẹ́gùn 1. Bẹ́ẹ̀ ni, Ajẹ́gùn 1. Ọmọ Kẹsìnró, Ajíjọlá Ànábì. Kò ní bàjẹ́ o. Ire o.